Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ burú ni, yóò burú ju Sàtánì lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ń ṣerú Ọlọ́run bẹ́ẹ̀ lání. Olóore ni àti aláàánú ni. Ẹni tó ń fi ìṣeun rẹ̀ tó ń fi hàn fún àwọn ọmọ rẹ̀ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Hallelujah. Àmú kí wa kí ojúmọ́ lónìí, arákùnrin àti arábìnrin. A wà nínú ìwé Lúùkù tí a ti ń ṣàlàyé, a wà ní orí 14 báyìí. Lónìí, a ó gbìyànjú láti ṣàlàyé ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11. Kí n tó lọ sínú ẹ̀, jẹ́ kí n fi ìbéèrè bẹ̀rẹ̀. Ǹjẹ́ a ní ọ̀tá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan? Mo mọ̀ pé mi ò láǹfààní láti gbọ́ nǹkan tẹ́ ń sọ, ṣùgbọ́n ẹ̀yin láǹfààní láti gbọ́ mi, nítorí náà màá bá yín dáhùn. Òótọ́ ni, a ní ọ̀tá. Nígbà tá a bá ń ronú ọ̀tá, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a lè ronú ẹni tí ò fẹ́ wa, ẹni tó kórìíra wa, àwọn tó jẹ́ wípé àwọn tí ẹ̀ kì í fẹ́ kí a dárúkọ wa níwájú wọn, tó jẹ́ pé wọ́n fẹ́ ibi sí wa, tí wọ́n ń léjò sí wa láyé yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé a ní oríṣiríṣi ọ̀nà tá a fi lè ṣàpèjúwe àwọn tó jẹ́ ọ̀tá wa. Kì í ṣe ìyẹn nìkan, ṣùgbọ́n tá a bá ń sọ nípa ẹni tó jẹ́ ọ̀tá wa gangan, pàápàá jùlọ nípa ti ẹ̀mí, ta ládàrúkọ? Sàtánì. Bíbélì sọ fún wa wípé ó dàbí kìnìún tó ń ké ramúramù káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́. Nítorí náà, a mọ̀ pé òun ni ọ̀tá wa. Ǹjẹ́ ó wá ṣeé ṣe kọ́lọ̀ náà jẹ́ ọ̀tá èèyàn? Ẹ ronú sí i. Pàápàá jùlọ onígbàgbọ́ ni o. Ṣó ṣeé ṣe kọ́lọ̀ ń jẹ́ ọ̀tá ẹni tó jẹ́ onígbàgbọ́? Tẹ́ bá wò dáadáa, ẹ sọ wípé kò ṣeé ṣe, kò ṣeé ṣe kọ́lọ̀ ń jẹ́ ọ̀tá wa. Ìdí ẹ̀ ni pé bọ́ọ̀lù Ọlọ́run ṣe jẹ́ ọ̀tá wa, ṣèbí bàbá wa ló jẹ́. Màá fi ẹsẹ̀ Bíbélì kan hàn wá tó jẹ́ wípé ó fẹ́ẹ̀ tako nǹkan tẹ́ ẹ sọ yẹn. Tó bá yẹ pé nǹkan tí mo sọ yẹn òun náà lẹ sọ wípé Ọlọ́run ò lè jẹ́ ọ̀tá wa, wípé nítorí pé bàbá wa ló jẹ́. Ṣùgbọ́n ká tó lọ sínú ẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ ka àwọn ẹsẹ̀ tá a fẹ́ gbìyànjú láti ṣàlàyé gan nínú ìwé Lúùkù. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù orí 14, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10 àti 11. Ó ní ṣùgbọ́n nígbà tí a bá pè ọ́, lọ kí o sì jókòó ní ipò ẹ̀yìn. Nígbà tí ẹni tí ó bá pè ọ́ bá dé, kí ó lè wí fún ọ pé, ọ̀rẹ́, bọ́ sókè. Nígbà náà ni ìwọ ó ní ìyìn lójú àwọn tí ó bá jókòó tí oúnjẹ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun ni a ó rẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀ ni a ó gbé ga. Níbẹ̀ yẹn Jésù Kristi ń sọ nípa ìwà ìrẹ̀lẹ̀ wípé kéèyàn má gbé ara ẹ̀ ga, wípé ẹni tó bá gbé ara ẹ̀ ga, àǹfààní tí yóò ní àǹfààní láti di ẹni tí a bu ẹ̀tẹ́ lù. Ẹ rí i pé ó ṣe àpèjúwe ní àkọ́kọ́ wípé tó bá lọ síbi ìnáwó, kọ́kọ́ jókòó níbi tí ò ń ṣe ipò ọlá. Nítorí pé tí o bá jókòó níbi tí ò ń ṣe ipò ọlá, tí wọ́n bá wá sọ́dọ̀ ẹ̀, wọ́n á sọ pé, ọ̀gbẹ́ni, bàbá, tàbí orúkọ tó máa ń pè é pé kò ń ṣe mẹ́rin ló yẹ kẹ́ ẹ jókòó sí, ẹ lọ sí ibi tó jẹ́ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn tán wà níwájú, ẹ lè lọ jókòó síbẹ̀. Ó ní ṣùgbọ́n tó yẹ pé bó bá ṣe wọlé, tó yẹ pé ibẹ̀ yẹn ló lọ, tó sì jẹ́ pé kò ń ṣe ibẹ̀ yẹn ló yẹ kó wà, tó yẹ pé ibi tí ó gbé èrò wà ni, tó bá lọ síbẹ̀, ojú ó tì ọ́ nítorí pé o ti gbé ara rẹ̀ ga. Nítorí náà Jésù Kristi ń lo ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlàyé láti lè sọ fún wa wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó yẹ ká dúró fún ẹlòmíràn láti gbé wa ga. Ìyẹn ni pé fún ẹlòmíràn láti fi wá sí ipò ọlá, kì í ṣe fún ara wa láti máa fi ara wa sí ipò ọlá. Ó fi ìyẹn ṣe àpèjúwe ni nígbà tó ń sọ nípa ìgbéraga àti ọ̀rọ̀ ìwà ìrẹ̀lẹ̀. Báwo nìyẹn ṣe wá ṣe ní í ṣe pẹ̀lú àlàyé tí mo kọ́kọ́ ṣe nípa wípé Ǹjẹ́ Ọlọ́run lè jẹ́ ọ̀tá èèyàn? Ẹ jẹ́ á wo bó ṣe àsopọ̀ ní ìsìn. Ẹ jẹ́ á lọ sí ìwé Pétérù kìíní. Ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí 5. Ìwé Pétérù kìíní orí 5. Ẹ jẹ́ á wo, máa ka ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ ìkẹfà. Ó ní pẹ̀lú bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ pẹ̀lú, ẹ̀yin ìpẹ́ẹ̀rẹ̀, ẹ máa tẹríba fún àwọn àgbà, àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín lé aṣọ, nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Ṣé ẹ rí nǹkan tí mò ń sọ ń bẹ̀ yẹn? Tẹ́ bá wò dáadáa nínú ẹsẹ̀ yẹn, ó ní pé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga. Ta ló máa ń kọjú ìjà sí èèyàn? Ṣé bọ́ta èèyàn ni? Àbí? Ìyẹn ni pé bí ìgbà kó bá ń sọ ni wípé Ọlọ́run tako agbéraga. Nítorí náà, nígbà tí mo sọ pé ọ̀tá, kì í ṣe pé Ọlọ́run ó sọra ẹ̀dọ̀ta wa, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Bàbá wa ló jẹ́, Ọlọ́run ni bàbá wa, kò ń ṣe ọ̀tá wa. Ìyàtọ̀ wà láàárín bàbá àti ọ̀tá. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì ń sọ bí báyìí ni wípé ẹni tó bá ń gbéra rẹ̀ ga, ẹni tí ò bá rẹ ara ẹ̀ sílẹ̀, torí pé ó ń sọ nípa pàtàkì ìwà ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó yẹ kó máa jẹyọ nínú ayé onígbàgbọ́. Ẹni tí ò bá fi ara rẹ̀ sí ipò ìrẹ̀lẹ̀, tí ò rẹ ara rẹ̀ sílẹ̀, kí ni nǹkan tó ń ṣe? Ó ń bí ìgbà wípé ìrírí tí ó máa rí, nǹkan tí ó máa ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé ẹni tọ́lọ́run jẹ́ ọ̀tá rẹ̀ náà ni. Ìyẹn ni pé ìrírí ẹni tó jẹ́ ọ̀tá Ọlọ́run ni ó máa rí, nítorí pé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga. Ṣé ẹ mọ̀ wípé tí Sátánì bá kọjú ìjà sí èèyàn, á máa wá ọ̀nà láti rí wípé a rìn nínú ìṣẹ́gun tí Kristi ti fún wa. Bó láṣẹ wá ṣe tọ́lọ́run bá wa kọjú ìjà sí wa, ta lá lọ bá? Ta lá lọ kó ẹjọ́ sùn wípé à, bàbá mi ṣẹ́gun Ọlọ́run o, Ọlọ́run kọjú ìjà sí mi? Nítorí náà àwọn náà mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ò ní fọgbọ́n yọ. Kò sí ẹni tọ́lọ́run bá fẹ́ ṣẹ̀rẹ̀ kí wọ́n máa ń sọ nínú àwọn ẹ̀kọ́ kan tá a ti ṣe kọjá, mo ṣàlàyé wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run rere ni, Ọlọ́run sì jẹ́ olóore àtàláàánú ni. Ṣùgbọ́n nípa agbára, tó bá jẹ́ wípé kì í ṣe olóore àti aláàánú ni, tó bá fẹ́ burú yóò burú ju Sàtánì lọ. Ìdí ẹ̀ ni wípé ó lágbára ju Sàtánì lọ. Ó lágbára, gbogbo agbára láyé àtọ̀run ọwọ́ ẹ̀ ló wà. Nítorí náà ẹ rí i pé àwọn èèyàn búburú tán bá lágbára, tán bá pé wọ́n lágbára tàbí bóyá wà ní ìjọba, tán sì jẹ́ èèyàn búburú, wọ́n ó burú gidi gan jàì. Ìdí ẹ̀ ni wípé wọ́n jẹ́ èèyàn búburú, wọ́n lè má jẹ́ wọn ló burú jù ní àwùjọ, ṣùgbọ́n nítorí pé wọ́n ní agbára láti ṣe nǹkan tó wà lọ́kàn wọn, wọ́n sì jẹ́ èèyàn búburú. Nítorí náà ìburú wọn yóò jẹ́ nǹkan tí ó farahàn sí gbogbo èèyàn, wọ́n ó burú jáì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tọlọ́run rí. Tó bá jẹ́ pọ́lọ́run fẹ́ burú ni, yóò burú ju Sàtánì lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ń ṣerú Ọlọ́run bẹ́ẹ̀ lání. Olóore ni àti aláàánú ni, ẹni tó ń fi ìṣeun rẹ̀ tó ń fi hàn fún àwọn ọmọ rẹ̀ ni. Nítorí náà nǹkan tá à ń sọ níbẹ̀ kò ń ṣe wípé bí Bíbélì ṣe kọ níbẹ̀ yẹn nígbà tó sọ wípé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga, nǹkan tó ń sọ náà ni wípé ẹni tó bá gbéraga tí ò rẹ ara rẹ̀ sílẹ̀, ìrírí ẹni yẹn, ìrírí bí ìgbà pé Ọlọ́run bá kọjú ìjà sí èèyàn ni. Ẹ jẹ́ á wo ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀ gan, torí pé gbà míì wà tó jẹ́ pé ó yẹ kí èèyàn lọ ṣe àyẹ̀wò gbòǹgbò ọ̀rọ̀ tí wọ́n lò tí wọ́n fi kọ ẹsẹ̀ Bíbélì yẹn, kí nǹkan tí wọ́n ń sọ ó lè yé wa dáadáa. Tẹ́ máa pé kọjú ìjà sí èèyàn, ọ̀rọ̀ èdè Gíríìkì tí wọ́n lò ńlá ń pè ní antitaso. Antitaso. Ṣe rí nǹkan tí nínú àwọn tí wọ́n gbọ́ èdè yẹn, nǹkan tí wọ́n ṣàlàyé fún wa ó ní pé antitaso, tẹ́ máa pé kọjú ìjà sí nǹkan ní antitaso. Antitaso yẹn ó túmọ̀ sí pé bí ìgbà pé nǹkan kan wà níbì kan tó jẹ́ pé nǹkan yẹn ò mira, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìhà téèyàn bá kọ sí nǹkan yẹn. Àlàyé ẹ̀ lélẹ̀ ó ní pé kò ń ṣe pọ́lọ́run ló mọ̀ọ́mọ̀ sọ wípé màá kọjú ìjà sí ẹ rárá. Ìhà tẹ́ni yẹn kọ sí Ọlọ́run òun ló fi hàn Wípé ó jẹ́ ọ̀tá Ọlọ́run. Ìhà tẹ́ni yẹn kọ sí Ọlọ́run, nǹkan tí ó máa rí, tí ó máa jẹ́ ìrírí rẹ̀, òun ni bí ìgbà pé èèyàn bá jẹ́ ọ̀tá Ọlọ́run náà. Nítorí náà kò ní í ṣe pẹ̀lú Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú agbéraga ni. Kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé bóyá ó ń sọ fún wa nípa pé Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ wọnú ayé ẹ, yóò sọ pé ẹ̀ẹ́n ó gbéraga, màá sì fi hàn ẹ́, màá fi hàn wípé èmi lọ́lọ́run nípa wípé màá burú sí ẹ. Rárá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé bí ìgbà pé ìdájọ́ Ọlọ́run wà, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìgbàlà náà ni. Ṣé ẹ mọ̀ pé orí ọ̀fẹ́ Ọlọ́run wà, ìdájọ́ Ọlọ́run wà? Ó wá sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kò ní í ṣègbé, ṣùgbọ́n yóò ní ìrẹ̀ àìnípẹ̀kun, àbí? Nítorí náà kì í ṣe pé ìgbà téèyàn ò bá gbàgbọ́ lọ́lọ́run ó ṣẹ̀ṣẹ̀ pinnu wípé mo rí i pé ò gbàgbọ́, nítorí náà kí wàá ní màá ṣe báyìí o, màá rí i pé ó wọnú ìparun. Rárá, Ọlọ́run ti ṣèdájọ́ yẹn sílẹ̀. Nítorí náà àwa ni à ń kọ ìhà tó bá wù wá sí ìdájọ́ Ọlọ́run nípa wípé bóyá a gbàgbọ́ tàbí a gbàgbọ́. Tá a bá lo àlàyé yẹn náà fún ọ̀rọ̀ ìgbéraga àti ìwà ìrẹ̀lẹ̀ náà, á rí i pé nǹkan tí Ọlọ́run ti ṣe sílẹ̀ tó ti jẹ́ ìdájọ́ Ọlọ́run nípa ìhùwàsí agbéraga ni wípé nǹkan tí ó jẹ́ ìrírí ẹni yẹn, ìrírí ẹni tọ́lọ́run kọjú ìjà sí ni. Nítorí náà tí a bá ń rìn ní ìgbéraga, kí ni nǹkan tá à ń ṣe? Òní pé bí ìgbà pé a bá ń sọra wa di ọ̀tá Ọlọ́run ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. A sì jọmọ Ọlọ́run o, ṣùgbọ́n ìrírí wa kò ní jẹ́ ìrírí ẹni tó ní ìbáṣepọ̀ tí ó ń lọ déédéé, ìbáṣepọ̀ tímọ́tímọ́ kò ní jẹ́ ìrírí irú ẹni bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tí ó jẹ́ ìrírí ẹni bẹ́ẹ̀, òun ni ìrírí ẹni tí ò gbàgbọ́ ní Ọlọ́run, ẹni tó jẹ́ pé ó jẹ́ ọ̀tá Ọlọ́run. Kí wàá nìtumọ̀ ìgbéraga? Ìgbéraga nínú Bíbélì ó ní í ṣe pẹ̀lú wípé kí ènìyàn kó máa rìn nínú ọgbọ́n Ọlọ́run, ṣùgbọ́n kó máa rìn nínú ọgbọ́n ara rẹ̀. Ṣé àwọn pé tá a bá rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, à ń bọ̀wọ̀ fún Ọlọ́run ni. Fún àpẹẹrẹ nísìnyí, tí a bá ní tá a bá wà lẹ́nu iṣẹ́, tó bá jẹ́ pé ẹnìkan tó jẹ́ ọ̀gá wa tó sọ pé ká ṣe báyìí tá a ṣe, tó sọ pé ká ṣe tọ̀hún tá a ṣe, tá a tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀, nígbà tó bá yá, ǹjẹ́ níyẹn ó lè sọ wípé irú ẹni báyìí ó ń gbọ́ràn sí mi lẹ́nu, ó bọ̀wọ̀ fún mi gẹ́gẹ́ bí ọ̀gá ẹ̀? Rárá, kò ní sọ bẹ́ẹ̀, nítorí wípé a gbọ́ràn sí nǹkan tí ẹni yẹn ń sọ. Nítorí náà ìgbọ́ràn sí nǹkan tẹ́nìkan bá sọ, ara wípé a bọ̀wọ̀ fún ẹni yẹn, a rẹ ara wa sílẹ̀ níwájú ẹ̀ ni. Nítorí náà kò sí nǹkan tó ń jẹ́ wípé mo rẹ ara mi sílẹ̀ níwájú Ọlọ́run tí mi ò bá bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ̀, kí n sì máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037